Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Put your hands up! Small doctor! Small doctor! Let me see you go!
Agége pararara. Ọmọ. God bless everybody. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé. Agége, God bless you, Agége. I promise you one thing, yeah? I promise anywhere, anywhere in the world I go. Tí n bá wà l'Amẹ́ríkà, tí n bá wà London, anywhere, anywhere in the world, I promise you. Ẹ ṣáà mọ̀ anywhere tí bá wà máa pariwo Agége. Wọ́n ti sọ mí lẹ́nu, wọ́n ní kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Agége gan. Una still come prove them wrong pé ọmọ bẹ̀ẹ̀ta títí wá ní. Kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. God bless you all. God bless you all. God bless you all. God bless you all. Shout out to everybody. Shout out to my mother, your teacher. Shout out to my daddy as well. God bless everybody. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o, ẹ ṣé. God bless you all. Ẹ ṣé gan.
Make some noise for Small Doctor!
Pararara. Pararara. God bless the person wey do this art. Wait. I go recognize when they come. Yeba. Ọmọ bẹ̀tà yé máa sùn. Yé máa rìbá yé máa sùn. Ọmọ ìyá mi gbẹ́ngbẹ́rì gbẹ́rì gbẹ́rì gbẹ́rì. Ọmọ ológo gbẹ́ngbẹ́rì gbẹ́rì gbẹ́ yé. Ìgbà tí mo tó lágége tó ń pariwo. Ai, ai, ai. Eh, eh, eh. Nítorí bó ṣe ta tó. Àwọn ọ̀tá sáré, ayé tiẹ̀. Ọmọ ìgboro, mélòó lára ẹ̀? Small doctor. Mélòó lára ẹ̀? Mélòó lára ẹ̀? Mélòó lára ẹ̀ wo? Tọ́ba kọ ẹ̀ tọ́ba. Ai, ó yàtọ̀ sọ́lọ́rọ̀. Ọmọ olóore pàgọ́ jẹ́.
Dey sanction o. Ọlọ́kadà dey sanction o. Ó kàrà wọ́n ní síbísí. Ẹni orí ó fún jẹ. Ọmọ ìyá mi ó sọ́ọ̀tì. Èkó lè kó Fáṣọlá. Ẹ má bàjẹ́ lẹ́nu wa o. Bámi small doctor mága. Wo ó yá káre ọmọ mi. Ó yá bọ́kúlẹ̀ sùn súnmọ́ bí wọ́n máa sọ̀rọ̀. Ìyàwó mi ṣáàkì mi o. Ẹni tó lè gbà wá sí sẹ́yìn náà. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ kí mi o. Lè bá mi small doctor mága bá mi dá padà ẹ̀. Ìyàwó mi ni o.
Make some noise!
Agége parararara. One, two, three, go.
Let me see you put lights on right about now. Let's go.
You can call me small doctor. Ọmọ ya ti ń jà. Yoba, bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀. Yobo, bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀. Ọmọ bẹ̀tà yé máa sùn. Yobo, yé máa sùn. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀. Yobo, bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀. Ìjọ tí mo tó lánàá kọ́ pariwo. Ọ̀túnla ẹ̀wẹ̀, àwọn aláìlú àbójú. Ọmọ yẹn ti dà. Àwọn gẹ̀ẹ́sì wọlé, wọ́n ti gbé wọn tàbí ọ̀sùn. Ó yá yé yé máa sùn. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀. Yóò bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀. Àbẹ̀rẹ̀ o. Orí mi máa bẹ̀rẹ̀ o. I don't want to complain tó máa fún mi bọ̀. Lójoojúmọ́, jẹ́ kí fẹ́ẹ̀sì máa wọlé. Àwọn ọmọ Gúúsì, àjọṣà ìdè padà. Sọ́ọ̀tẹ̀lì lọ́mọ jágò, túlé wáyà, túlé mọ́, ee. Ọmọ bẹ̀tà yé máa sùn àtẹ́wọ́. Sóyà gbẹ́ngẹ́ ìbẹ̀ ìbẹ̀. Ọmọ ológo gbẹ́ngẹ́ ìbẹ̀ ìbẹ̀. Ilé tí mo jó lágbègbè tó ń pariwo. Agége bàrárárárá. Àwọn olórin tó ń dàgége rí láyé wọn, wọ́n máa dé ìgbà láyé. Àwọn olórin tó dàgége rí. Ẹ má wọrí. Gbogbo yín, ẹ lè máa di island yín mú o. Mo wá mọ̀ ìyá mi lágége. Gbogbo yín, wọ́n máa rí 499 million artists pẹ̀lú ₦500 àfọ̀. Ẹ mọ fáàpù ẹ̀yọ́ ọmọlógo, ọ̀sán dágége ẹ bí àwọn olówó lọ́rùn fà. Àwọn ọmọ bẹ̀tà wà ní sẹ́ẹ̀tà àwọn ọmọ bẹ̀tà lẹ́nìbọ̀dì. Sẹ́ẹ̀tà àwọn ọmọ ológo lẹ́nìbọ̀dì. Ace tó bá wù ìjọba ta 1,005,000 máa rí. Àwa ọmọ bá ní ò tọrọ, ọmọ bá ní ò. Àwọn omúkọ̀mọ́kọ̀ ọmọ bá ní ò tọrọ làwa. Tó bá wà nílẹ̀ ẹ máa ṣe falafolo. Tó bá dẹ́kun díẹ̀ ká bọ̀ máa pàǹtí tó àwa post. Ìwé mi lówè.
Ìwé!
Obi obi abẹ́rẹ́ ó yára ẹni tó yóò ṣì. Ọ̀rẹ́ wá ní sáré kò tó ṣe o.
Pàràràràrà. Ìgbà tó yá wọ́n tún.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.